Àwọn tó bá kẹta àwọn máa lọ. Àwọn tó bá kẹta àwọn máa lọ. Ìyá mẹ́ta ló máa lọ lọ. Fọ́ ayé tó tó ń ṣe mí ní lórí. Ayé yóò sọ̀rọ̀ òkú. Ìjọba ló ń sọ̀rọ̀ o. Ìyá mẹ́ta ń sọ̀rọ̀ òkú sọ. Àṣìlá ìyá sílá àmú. Ẹ̀ẹ́dọ́ fún ìjọ rẹ̀ sáà. Gbogbo máa kẹta nínú ọjà. Ìkọ́nà ní lọ́sọ̀. Olóṣèkó náà ní wáyé. Àṣìlá àmójó. Tàbí sọ pé ṣé wàá rí nǹkan ní Asọ́lá. Lóye máa kẹta ní Nàìjà. Ìṣọ̀lá ní ẹ̀rọ. Ìṣọ̀lá ní ẹ̀rọ. Àwọn ọmọ náà sọ pé èmi ṣe. Lọ́gbọ́n oníṣòwò ọ̀gá. Àánú la rí gbà kì í ṣe agbára òun Ọlọ́run òkè kì í ṣe mímú ṣe. Àánú lórí gbà kì í máa ṣe agbára òun Ọlọ́run òkè kì í ṣe mímú ṣe. Aláṣẹ campus lounge. Osman Akúrẹ́ tó tí a. Mojísọ́lá ìyàwó Aláàjì èrè lọ́ṣọ́. Ìyàwó Aláàjì èrè mo jí Adédèjì òru. Kẹ́lẹ̀ bí mọ́ ẹ̀ àgàtà mú. Ọlọ́gbẹ́ èrè fàṣẹ. Oṣù káfíńtà ẹ̀ tó mọ̀ ṣe o. Bẹ́ẹ̀ ló fi ọ̀rọ̀ ṣe àgàtà ṣe wọ́n ṣe. Sáà tó fi sí mọ́nì ilẹ̀. Àbúrò pẹ̀lú àdúgbò rẹ̀ ṣe. Ṣọ́tà yìí. Ẹlẹ́rìí tó ń pèrè. Ìyá USA. Bá ń tọ́jú nana Atlanta Georgia èèyàn. Ṣèlè kan fi èèyàn. Atlanta Georgia èèyàn bàbá sọ. Ìyá alájọ USA ló ṣe wọ́n. Ìyá ní ṣẹlẹ̀ pọ́n fi èèyàn ló ṣe wọ́n lọ́rọ̀. Ìyá alájọ ọmọ ìpàgọ́ àwòbáradán.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.